Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe rí ìgbà tèmi náà rí kinní yẹn tí mo rí show tí ara padà ṣe, mo wá òun ní ọmọbìnrin eléyìí eléyìí ò lè gbọ́ràn mọ́ tí Jésù èdè ó dàbí wọ́n ti gé létí lọ, kò sí gbọ̀ràn kankan nínú etí ẹ̀ mọ́. And gbogbo àtàbá dẹ̀, àwọn tó dẹ̀ jẹ́ èèyàn ẹ̀, àwọn tó súnmọ́ wọn ò sọ tọ̀rọ̀ kankan fún bó ṣe wà yẹn, wọn ò bá sọ tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. So ó dàbí ẹni pé etí ẹ̀, wọ́n ti gé etí ẹ̀ lọ débi tó máa tiẹ̀ rí pé nǹkan tóun ṣe ó bad. Ṣòye wà báwo ló èèyàn obìnrin bìnrin, ojóbìnrin ojókùnrin tó yẹ pé gbogbo gbèsè ayé ẹ̀ fake ni, o máa lọ yá ilé. Jẹ́ ká power tap, jẹ́ ká tap, jẹ́ ká tap. Ẹ̀yin táwa Facebook, ẹ jẹ́ ká tẹ love and like. Dorcas Dickness jẹ́ ẹ̀wà dáadáa mà, ẹ káàbọ̀ mà. Yà Abisola Abọ́dúndé, God bless you. Ṣóyè wa tó yẹ kí gbogbo gbèsè ayé ẹ̀ lórí yíyá yíyá yíyá, fake life ni. And many people came out láti sọ pé èèyàn báyìí lẹ́ni yìí jẹ́. Queen Michelle, you are welcome ma. Wọ́n sọ pé èèyàn báyìí báyìí ló jẹ́. Ẹ jọ̀ọ́, èmi rò pé ẹni tó bá lójú lójú máa ń tì, ọmọbìnrin yóò lójú tì kankan. Ìjọ tó ń pín ojú tì wà láì kò sí nílé, kò ní ojú tì. Mi ì dẹ̀rò pé báwọn èèyàn gidi tó, mi ì rò pé láwọn ọ̀ràn gidi. Tó bá láwọn ọ̀ràn gidi, ó yẹ ìwọ nìkan, ṣé ìwọ nìkan ni? Ẹ jọ̀ọ́, èèyàn bíi mélòó jáde, onígbín jáde, onímékọ̀pù jáde, ṣe gbogbo ẹ̀ láwìn, ṣoge láwìn. Must you live your life that way? Ẹ jọ̀ọ́, oníkálukú náà ń ṣe business ẹ̀ ni. Tọ́rọ́kọ́bọ̀ wọ́n lo materials wọn fún ẹ, o tún sanwó débi tó máa tẹ wọn rérè wọn rojú owó. Ṣégbé ayé gidi nìyẹn? O gba aṣọ láwìn, o gba báàgì, o gba bàtà, o gba góòdì, ẹni tó jẹ lówó, irú ẹni tó pe àwọn èjì rẹ báyìí sìn, irú ẹni pé owó lójọdọ̀ wọn àtàwọn yẹn pọ̀. Oníkálukú ló ń jáde. Ẹnìkan jáde náà sọ pé òun ò ní pín ẹ̀ mọ́ lórí owó yẹn, òun ní sọ nǹkan kan mọ́. Must you be borrowing things from people here and there? Ẹni tó bá lójú lójú ń tì náà, rúgbà ayé wèrè wo nìyẹn? Aráàbò nìyẹn tó lójú tì, tó tiẹ̀ tí ò lójú tì, tó tiẹ̀ tó ní àpọ́nlé kankan. Queen Michelle, you are welcome, my darling sister. Ẹ̀kọ́ àtàrọ̀. Ẹjọ́ náà, nígbà tí mo gbọ́ kinní yẹn, was so shocked. Mo wò pé ah, ṣé kinní ti dé lẹ́ǹtì yìí báyìí ni? Pé ọmọbìnrin yìí dé lajú kalẹ̀ tọrọ ìfìdé level yìí mọ́ lọ́wọ́. Ṣe believe nígbà tí mo rí fídíò ẹ̀, apá mi jábọ́ ni pé kí lọmọbìnrin yìí ló fi ipò ta ló tiẹ̀ mọ̀? Ṣé rò pé Amẹ́ríkà dàbí Nàìjíríà tó máa ń help èèyàn ni pé ẹ wọ́n máa pè èèyàn kan fún ẹ? Ṣó dà, ṣó jọra wọn ni? Kò sí ẹ̀ ríro, ó tún fi ń ṣe yẹ̀yẹ́ ni pé kí ni ẹ ice kan block ni, ẹ chocolate ni. Ẹ jọ, ṣé ó tó bẹ́ẹ̀ kéèyàn máa fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣàwàdà? You are welcome ma. Wọ́n lẹ́nu tó bá lójú lójú tì. Ìgbé ayé wo là ń gbé tó jẹ́ pé tá a bá wá tí ìyá nǹkan, tá a bá ti gbégbé ayé fake, àní gbégbé ayé ṣáyé gidi lè tá à ń ṣe yẹn? And many people were like that, tó jẹ́ pé kọ́ máa yáwó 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 kiri. Nígbà tó bá di pé wọ́n bá kàn wọ́n lábùkù níbì kan, God bless you màá lè máa gbọ́, owó ló máa padà dìjà wọn. Èyá èyá, thank you, thank you sir, àbí thank you ma. Ṣó ti yé yín báyìí sìn? Ẹ jọ, nígbà tí o bá wà tó bímọ kalẹ̀, tó lẹ́bí, ṣé ojú ò tiẹ̀ tiẹ̀? Ṣé o wo pé future àwọn ọmọ ẹ? They keep on calling your lady, they keep on calling you out every day on social media. Are you the only one there tó ń pè é jáde? Ṣé ò lọ́mọ? Ṣé ò láwọn family ni? Wọ́n lẹ́ni tó bá lójúlójú máa ń tì. Ẹ jọ, ìwọ nìkan yìí náà ṣáá ni bí ẹkún àpọ̀kọ̀jẹ lójoojúmọ́ níbẹ̀ yẹn. Òdẹ̀ ń gbégbé ayé kò tiẹ̀ kò yín lára, kò ṣe kò yín lára. Ìrìn wọn lójú òtí ìrìn ẹsẹ̀ ò padà. Bọ̀ ẹni tó kú tó ń kọ́ tó pe àwọn èjì rẹ̀ títí ẹ̀ yẹn náà lọ́pọlọ, because must you go to that length nítorí pé ẹnìkan jẹ yín lówó àbí wà tẹnìkan jọ ní issue ẹ láti máa pèjì rẹ̀?
O tún wá ń sọ débi pé o tiẹ̀ tún wá fẹjọ́ ẹni tó jẹ ẹni tẹ́jọ́ ní issue nìkan kó wá fẹjọ́ títí ẹ̀sùn. You are still saying it to that level pé yẹn gbogbo àwọn ọmọ Nàìjíríà yẹn bọ́n ṣe máa ń ṣe nìyẹn, ìrẹ́ gbogbo wọn pátán fi wọlé. Ṣé nígbà tí wọ́n wọlé, ṣé wò parọ́ wọlé? Ṣé wèrè nìyẹn ni? Ṣé lórí burúkú nìyẹn ni? Àwọn wo lọ bí ẹ̀yìn rán dáadáa ìgan náà? Àánú mi dẹ̀ dùn pé no matter what, àwọn èèyàn ti wá picture ẹ̀ jáde. Princess Abiola ìdí àyà, welcome. Àwọn èèyàn wá picture ẹ̀ jáde, wọ́n ti lọ gbé picture ẹ̀ sórí orí ohun ẹ̀ yẹn láti jẹ́ káwọn èèyàn mẹ́ni tó ṣiṣẹ́ yẹn gangan. There's no way people will surely find you out, no matter how the thing is. Wọ́n máa mú yín jáde pé wọ́n ló wà lábẹ́ ohun yẹn. Jọ àwọn family ẹ̀ náà, wọ́n á gbọ́rú message tó pass yẹn. Àwọn ọmọ tó bí, wọ́n á bẹ́ẹ̀ fi pamọ́ dọjọ́ iwájú torí pé ẹ ní sense, ọpọlọ yín ti kú dànù. If you really have sense, you won't go to that level.
Nou mam, die geneeskrachtige steen heeft niet echt geholpen tegen mijn hoofdpijn.
Oh.
Ik heb wel rugpijn nu.
Ach, liever.
Ẹ̀dẹ́lẹ̀ ni ẹgbẹ́ nínú fídíò yẹn. Ó ń pe phone number ẹ̀, mo ní.
Ẹ wọ́n kọ́ tí ó kọ́ ti bẹ̀. Ò bá ti pe nọ́mbà ẹ̀ jáde, àwọn èèyàn ti fi wọ́n ti fi call bàgbèsè, àwọn ti gbé ẹṣẹ́ pé ayérayé, àwọn èèyàn ti fi wọ́n ti fi gbohùngbohùn, wọ́n ti fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ dànù.
Ọ̀rọ̀ ẹ̀ máa dàbí bọ̀bọ̀ UK ọjọ́ kan báyìí, ṣe é rántí?
Èwo nìyẹn? Ẹ tó fi nọ́mbà ẹ wo ṣe fi nọ́mbà ẹ síta, wọ́n á ti pè ẹ́.
Ó jáde padà wá ṣe apology fáwọn èèyàn ni.
Bẹ́ẹ̀ ni. Yes, ò bá ti Eléyìí náà nǹkan bẹ́ẹ̀ ni tó lọ sọ yamayama wò.
Tó lọ grant interview.
Eléyìí náà nǹkan, àwọn èèyàn sì máa drag ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ṣe báwọn èèyàn ti mọ̀ ọ́nà, àwọn ti mọ̀ pé òun ló sọ̀rọ̀ yẹn, àwọn ti gbé jáde pẹ̀lú picture ẹ̀ náà.
Wọ́n àròpọ̀ wọn náà ti dá yẹn padà sí Naija.
Ṣé bàbá ti bí yẹn? Mi rò bẹ́ẹ̀, mi rò mi rò bẹ́ẹ̀, mi rò pọ́n mi náà fọ́
Mi ò tiẹ̀ ẹlẹ́nu wáyà wáyà ẹ̀, wọ́n nítorí ó parọ́ pé òun náà parọ́ báwọn eléyìí náà ṣe ń sọ̀rọ̀ ìyá yìí.
Bọ̀ mi rò pé mi rò pọ́n dá padà, mi rò pọ́n dá padà, I'm not sure.
Àwọn báyìí.
Bóyá imagine odidi ìyáálé ilé, you call yourself a mother. Èèyàn máa ń play, èèyàn máa ń tẹ̀lé, èèyàn máa ń play rules gidi ni pé okay, I'm a responsible person. Ó ti lórúkọ àwọn èèyàn mọ̀, ìwọ náà ti wà ń lù tó bá tẹ̀lé pọ́nà kọlẹ̀ bó bá tẹ̀ gbẹ̀yìn wọlé tẹ̀ lẹ́gà, bóyá ọkọ yín ló gbé yín wọlé, bóyá kìíní kan ló gbé wọlé.
Ṣe mọ̀ pé woman yìí dẹ̀, ó dẹ̀ ní opportunity gan o, Ọlọ́run.
Ṣé Ṣáárà ṣò.
Kò mọ́ lò rárá. Ẹ.
Ẹ lóò ẹ̀ mọ nǹkan téèyàn bá ti wà tó bá ti jẹ́ pé ṣé ọwọ́ ẹ̀ ò dáa, tó jẹ́ pé kò ń gangan ò dáa, kò sí bó ṣe lè rẹ́ ní opportunity, ó máa misuse ẹ̀ ni. Kò ń ṣòun náà, ó máa misuse ẹ̀ ni. Ẹ lọ wo.
Ó ti bà brand ẹ̀ jẹ́.
Ó ti bà background ẹ̀ jẹ́, ìwé iṣẹ́ bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ yẹn gan tó bá fẹ́ máa rí wọ́n ní.
Ẹ wo Ẹ wo gbà tọ́rọ̀ gold ṣẹlẹ̀, ṣe mọ̀ pé ó fẹ́ lọ trade fair tó fẹ́ ṣe ń gbà yẹn?
wọ́n ní, wọ́n ní
Ṣe mọ̀ pé ó jáde ń gbà yẹn náà tó ní bó ṣèyàn kan, bó ṣèyàn méjì ló wá, òun ò kí ẹ̀.
Ta ló wá rí ń bẹ̀? Ta ló wá rí níbi ṣó yẹn?
Àbọ̀n ti lọ ni.
Láti ìgbà yẹn lọ wo gbogbo péèjì ẹ̀ tó máa ti lọ party láti lọ gbé talẹ́ rí party ẹ̀. Ìyá Ọlátòyèrà, báwo ni àbúrò mi? Káàbọ̀. Talẹ́ rí ń bẹ̀?
Tó bá ń ṣe irú nǹkan báyìí, àwọn èèyàn ní fẹ́ associate mọ́ ẹ mọ́.
Kẹ wá ráwọn wèrè kan náà wà ó tán tán ẹ pa àwọn máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀.
Ìyá olóbè máa kọ máa moderate lọ.
Àwọn náà àwọn kan ṣì wà tán ṣì ń tì pé Máa ń ṣó.
Máa moderate lọ, mò ń bọ̀. Ẹ fún mi ìṣẹ́jú.
Ok, Tóyìn sọ fún pé kó máa nìṣó. Àwọn yẹn tí wọn tó bá yẹ pé kò ráwọn èèyàn kan náà máa sọ fún pé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀ ni. Kò dẹ̀ mọ̀ pé
Lójú ẹ̀ lójú ẹ̀ lójú ẹ̀ ó ń prove pé bíi
Kò mọ̀ pé a ó mẹ́rin ìjọba náà ṣe fóun.
Pé ìwà yẹn sì ọmọ ẹ fẹ́ má rì wá ní ọmọ ìyá ìyàwó yìí ni. Ah, ah, ẹ̀gẹ́ tí kò tí mo ń sọ internet don't
Irú ẹjọ́ àwọn ọmọ ẹ̀ gan ṣàpá àwọn ọmọ ẹ̀ náà wọ́n ń ṣò nínú ọ̀rọ̀ yìí tó bá sọ á ní ọwọ́ ọmọ ló ṣe kinní kan, ọmọ ló ṣe kinní kan, òun tí kékeré máa kó àwọn ọmọ ọlọ́mọ náà ní nǹkan tí ò
Yes now, wọ́n ní yes, ifá ojú gbà mí ti kálẹ̀ mi lọ kọ ẹ̀, in fact.
Kò lọ ẹ̀gbọ́n pé ẹ̀gbọ́n kan tá a sọ kò lọ́kọ mọ́. Ọkọ sọ pé ìgbà tí gbogbo wàhálà yẹn náà lọ́kọ sọ pé yídà kó fọwọ́ mú òun àbí kó fọwọ́ mú gbogbo mọ̀nàmọ́ná tó ń ṣe kiri yẹn.
Mo understand. Ìgbà tí case gan bẹ̀rẹ̀, nígbà tó ti di pé ọ̀rọ̀ àwọn ọmọ involve pé ṣé mo gbé góòlì fún, in fact, because kí ni yẹn máa affect òun, ó máa affect àwọn ọmọ yẹn náà. Ẹ get kan tí mo sọ?
Bẹ́ẹ̀ ni.
Bóyá ìwà yẹn, àwọn ọmọ yẹn táwọn máa ṣe tán sí wàhálà àwọn fẹ́ fẹ́ Naija. Ẹ get kan tí mo sọ? A lot of them will have problem nígbà tí a bá ní kẹ́ lọ mú ìyá ìyàwó yín wá. I don't understand how èmi ò mọ bá mo bójú ṣe ń ti àwọn.
Ọmọ mi ò sí, Ọlọ́run tẹ̀ ń jẹ́ kó ọmọ tèmi múrú ẹ̀ wálé.
Ẹ dúró náà, mo kàn fi example ni, mo kàn fi example, ẹ wo owó pèsè, mo kàn fi example, ẹ wo owó Brazilian sí ó lọkọ kó wáyé bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn ló ṣẹlẹ̀ sí ìyá ẹ̀. Mo kàn fi example ṣé wàá rò pé àwọn èèyàn ti ní gbègbè à ìbọn lọ ti fẹ́ lọ mú yàwó. Ẹ gẹ́gẹ́ tí mo sọ, ṣé àwọn èèyàn máa yà mí lẹ́nu.
Ọmọ tẹ́yà bá dẹ̀ bí ẹyá náà ni ó jọ.
Ó dẹ̀ ń ṣe consistently, ń dùn mí nìyẹn.
At least lẹ́yìn tí mo ti lórí íńtánẹ́ẹ̀tì tí ó ti dọdún mélòó kan lọ, report report about you every time. Kí ló dé? Èmi gan tí ò ṣe mi gan, ojú ń tì mí.
Ọlọ́run.
Now ó dẹ̀ ti build the brand o. I won't lie to you, she did a good job.
Ẹ mọ̀ Ẹ mọ̀ pé irọ́ náà ló fi build ẹ̀.
Because èmi wo fídíò ẹ̀ lánàá.
Bí aláwọn ẹ máa lọ Congo.
Ẹ má bínú, èmi wo fídíò kan níjẹta. Ó ní ìkan náà àwọn ọ̀rẹ́ ẹ̀tọ́ tíjọ́ ń ṣe tẹ́tẹ̀rẹ̀ ló jọ ń ṣe wọléwọ̀de. Ó ní in fact, lady yẹn ti lọ gbàjẹ́ nítorí òun kíní kan. Like, I'm just like, what is she talking about? Nǹkan tí máa ń sọ fáwọn èèyàn nìyẹn. Àwọn ẹlòmíì wọ́n ti yẹ pé naturally, ìyálóde, ẹ bá mi confirm kìíní, àwọn èèyàn kan wà naturally, wọn ò ní luck ọ̀rẹ́. Ẹ get nǹkan tí mo sọ?
Bẹ́ẹ̀ ni.
And that's who she is. Hello? That's who she is, but she doesn't know who she is. Kò ní luck ọ̀rẹ́. Ṣe ìgbà tí mo kọ́ dé Texas, I know her, but this is what I'm saying: gbogbo àwọn tó jọ ń ṣe wọléwọ̀de ńgbà yẹn, wọ́n ti di ọ̀tá tó yẹ pé wọn ò fẹ́ fojú rí àwọn sìn báyìí, ọmọ àdàbí kọ́.
Ẹ má sọ pé kò ní luck ọ̀rẹ́, ó ń gángan láìdá tó ń gbé ń gángan.
No. No, ohun tí mo ń sọ ni pé kò dá lọ́wọ́ rẹ̀. Ẹgbẹ́ nǹkan tí mo sọ, but àyè ọ̀rẹ́.
Sáré kan, ẹ máa gbọ́, ṣé èèyàn lè máa hurú wà burú? Ṣé bí ìta rí ṣé bí àwọn ìta rí tó ń sọ síta nìyẹn? Ẹni tó ń ṣerú eléyìí báyìí tó dẹ̀ tún lo gbáǹkó, ẹ wọ àwọn ìwà àbàjẹ́ tó máa ṣe lábẹ́lẹ̀. Ẹ understand?
I can't imagine. Now, nǹkan tó ń dùn mí ni pé ẹni tí mo lè ń sọ ẹ̀kọ́ Ọlọ́run, bóyá wà yẹn, bóyá kò ṣe iṣẹ́ kankan tó yẹ pé iṣẹ́ kìíní dẹ̀rẹ̀ tó ń lọ sí party, tó ń ṣe everything. She has been making a way because èmi jẹ́ kọ́ wò pé ṣe business ní kìíní ìṣá ó lè. She's doing really good until bringing all the
Ẹ irọ́ náà ló fi kó gbogbo ẹ̀jọ́ ni, irọ́ ni. Ilé tá a fi tọ́mọ náà ni.
I'm telling you. I'm telling you, she's no, apart from gbogbo nǹkan tó ṣe, she's really doing good until, oh, because of how much is the how much. Ẹdúró náà, kí ló dé tó yẹ pé nǹkan ayé yìí, ah, ọ̀gá ọmọ ayé kan tí Ọlọ́run ṣá, Ọlọ́run dájú pẹ̀lú àwọn èèyàn tí yàn ti rí kí irú ẹ̀kọ́ rẹ̀ wá ń kọ́ àwọn ọmọ tó bí gọ́nsìn. Èmi wò pé irú àwọn ọmọ wo ni irú èèyàn bẹ́ẹ̀ fẹ́ tó èmi. I'm just sorry, I don't understand, because ó wá parọ́ yẹn, ó jẹ́ kó ó máa pọ́ sí kó má involve àwọn ọmọ ẹ̀ rárá, ó tún wá ń dárúkọ ọmọ ẹ̀. Ó wá ń dárúkọ àwọn ọmọ ẹ̀, jẹ́ pé àwọn èèyàn wá ń fi àwọn ọmọ ẹ lẹ́yìn. Ọ̀tọ̀ ní nǹkan táwọn ọmọ ẹ máa sọ, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n sọ. Ah, why? Ẹ wo case ẹ̀yẹ. In fact, mo wà gbogbo àti mo gbọ́ tẹ́kọ̀ mọ́ nǹkan pé, ah, kí ló ṣẹlẹ̀ náà? Ṣé wọn rí ọkọ̀ bá woman sọ̀rọ̀ ni alẹ́ tó wá sórí internet? Do you think people don't know what is going on? Wọ́n tó yẹ kí o máa tijú.
Ṣe rí, Mr. Lekan, láyé yìí, nǹkan kan ṣe rí, ẹni tí ò bá ti ní ìtìjú, tí ò lẹ́rìí ọkàn, gbogbo nǹkan ni ò ní, ó máa ṣe wà bàjẹ́. Èèyàn tí ò bá ti ń jọ́ tó ń pín tìjú, tí ò bá ti sí ò sí lé ń jọ́ yẹn, kò sí wà bàjẹ́ ayé tí ò ní pín sí lára. Nǹkan tó ń ṣe woman yẹn nìyẹn. Bá tó ní tìjú ni.
Ìyálóde, mo fẹ́ confirm.
Oh.
Ìyálóde, mo fẹ́ confirm kìíní yẹn pé ṣé mo pé tí mo wà yìí kò mọ òfin ṣe fọ́ọ̀mù tí n bá ṣe nǹkan tí ò dáa síyàn tí ilé ọjọ́ yẹn tó ṣú ẹ̀ mí yàn máa wò pé, ah, ó yà kí lọ sọ fún yàn pé I'm sorry, pé ẹgẹ́ tí kan tí mo sọ àwọn èèyàn kan wọ́n ti yẹ pé kọ́ wrong ẹ̀ báyìí, kọ́ wrong ẹ̀ báyìí, kọ́ mọ̀ báwọn làwọn wrong ẹ̀ báyìí, they will still go to bed and sleep.
Àwọn tó ti gbé ṣù mí.
Wọn ò dẹ̀ ní rí o. Ẹgẹ́ tí kan tí mo sọ, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Whatever we are doing, internet, nǹkan tó ń dùn mí, internet don't forget, it doesn't forget. Àwọn èèyàn máa cut fídíò yìí, ọjọ́ kan ló máa play fáwọn ọmọ ẹ pé, "Look at your mother." Ẹgẹ́ tí kan tí mo sọ.
Àṣé bí gbogbo àwọn èyí tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ táwọn èèyàn kà sí, ìgbà tí gold ṣẹlẹ̀, nọ́mbà cut ẹ̀ tó ń ṣe cut and paste kiri.
Ẹ ṣebí ó go viral náà, ṣe báwọn èèyàn fi ṣe kinní náà.
Wọ́n fi ṣe content, wọ́n fi ṣe content.
Wọ́n á ní ó ti há.
Ó ti há.
Ó ti há. Ọlọ́run ṣàánú mi. Ọ̀rọ̀ burúkú wà dẹ̀rìn. Ah, in fact, nǹkan tó wá dùn mí pé explain nǹkan tó wá yẹ gangan ni ò wá yé mi. Ó sọnù ló wọ́ọ̀sì. Wọ́n dẹ̀ tún kọ́ ẹ̀ tẹ̀ pé ṣé ó sọnù ní àbí kí ló ṣẹlẹ̀ olówó à.
Ẹ tó bá tiẹ̀ sọ níṣẹ́ tó ní nǹkan ò ní gba nǹkan ẹ̀ mọ́ ni.
Eh, but at least kó wá promise èèyàn yẹn, kó sọ pé lóṣooṣù òun máa sọ Kò ní lọ tó this level, kò ní lọ tó this level.
Iye báyìí o.
Èèyàn yẹn sì máa fẹ́.
Àléyàn èèyàn kan ní kán sí GoFundMe fún.
Ẹ náà dáa.
No, ẹdúró, ẹdúró, tó bá jẹ́ pé first time irú nǹkan bá ṣẹlẹ̀.
Kọ́ ní kó ọlọ́pàá pé first time ní tíye kó bí ó ti láwọn àwọn èèyàn lè ṣe, ó lè ṣe.
Màá contribute owó fún, màá contribute owó fún. Tó bá pẹ́ lóòótọ́, ó lè sòótọ́ pé à kí ni
Ẹ mọ iye àwọn èèyàn tó jáde tó gbẹrù lórí ẹ̀ ní mélòó lẹ fẹ́ èèyàn mélòó lẹ fẹ́ dáwó fún?
Mo mọ̀, mo mọ̀.
It is well. Ọlọ́run á ṣàánú wa.
Àlá sọ pé ká ní pé kó kìí ṣe pé bóyá mọ̀ mọ̀ ṣe nǹkan yẹn dẹ̀ blessing pé àwọn èèyàn máa dáwó fún un.
Tó bá pé tó bá bí ẹni tí ò ní tí ò tí ní irú
Tí ò bá mọ̀ mọ̀ gan, kò ní ọ̀rọ̀ yẹn ò ní le tó báyìí náà.
Yes.
Òótọ́ dẹ̀ ní ṣá. So wà wá gba nǹkan tí ó yà mí lẹ́nu, wà wá mú gold ní gold, wà á tà, wà wá gbowó ẹ̀.
Ó ti ta gold yẹn ti pẹ́, ó ti náwó yẹn, gbàgbé.
Ẹ mọ̀ pé láti bóyá October last year mà ní gold máa ti nọ́mbà fúnra wọn gold.
Ọ̀rọ̀ yẹn ti pẹ́, gbogbo time tẹ́ni ò ti béèrè ní Gold yẹn ti lọ, ó ti lọ tipẹ́ tipẹ́.
Pé ó ti há.
Ó ti há tipẹ́ tipẹ́.
Ìfọ̀ àbúkọ máa rẹ́rìn sí lálẹ́ yìí torí kò yé mi. Ó ga ọ́.
Ṣé ẹ mọ̀ pé tó bá tiẹ̀ máa wá tún wá ṣe gbogbo wèrè wọn tán, ṣe wèrè wọn, wọn wá tún ní fi wá kó bá kẹ má tún wá fi kó bá.
Kọ́ fi affect ara wọn. Kọ́ má fi affect àwọn ẹni ẹlẹ́ni tí ò mọ̀ pa tí ò mọ̀ wọ́n tó bẹ́ẹ̀. Tó bá wá yá, àwa dé airport, wọ́n máa treat wa bákan, wọ́n máa search wa bákan. Àwa máa wò bí ẹ̀tọ́ pé ẹ̀ wọ́n wà racist. Àwa kọ́ là ń kọ́ sí ẹ̀. Sáwà kọ́ ni.
Bẹ́ẹ̀ ni o.
Àbí ẹni tẹsán ń kọ́ báyìí fún sí tó bá rẹ́ anybody tó lọ fún interview kan sí báyìí, ẹgbẹ́ máa scrutinize wọn pa pa. Ẹni ẹ̀rọ ànàdá ìlú tó máa lọ́bẹ̀ tó yẹ pé wọ́n máa treat wọn better, ẹ̀ wọ́n máa bínú.
Ẹ̀yìn máa jẹ́.
Ẹ má bínú, ẹ̀yin lẹ́kọ̀ọ́ sí ẹ̀.
Ṣe gbọ́ wọ́n ní Last year June ló ti yá kínní kẹ̀tì, last year June ló ti yá gold ìyẹn ti lọ.
Àwọn irú kan tí mú ní bẹ̀rù.
Ó ti fẹ́ pọ́dún kan, ó ti fẹ́ pọ́dún kan, ó ti pọ́dún kan.
Ó máa pọ́dún Oṣù tó ń bọ̀ ló máa pọ́dún kan báyìí nísìn.
Kí ló dé gangan náà?
Ó máa ṣe one year anniversary.
Ẹ jọ̀ọ́, má bínú, èmi dẹ̀ wo gold ọ̀hún náà tó ń pọ́ bóyá nítorí mi ò bá.
Ẹ̀yin ò dá gold mọ́ ni.
Ẹ no, ẹ mo mọ gold, mi ò mọ gold, kò fún ìkè mi. Ṣé ká kàn múra lọ́jọ́ kan náà kọ́ lẹ̀ bọ́ ká bọ́ kó lọ́rùn? Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ẹ wá mọ tó máa ń fọ lọ́run dáríjì mi ò tán bá wọ kíní ìtọ́nà rọ́ọ̀gì rọ́ọ̀gì kan báyìí ni o. Kọ́ lọ́run dáríjì mi.
Ẹ wọ́n ṣáà mi ò, I don't want to talk on that. Ẹ mo ṣe mi ìfẹ́ sọ̀rọ̀ wá níyà ṣe rí ẹjẹ́ sọ nǹkan fún wa. Ṣe ráwọ̀ èèyàn jẹ́jẹ́ ni wàhálà máa jókòó tá a máa fọwọ́ ara wa fa wàhálà tọ̀rọ̀ Ọlọ́run ti fi wá lọ́kàn balẹ̀ lómi lò fún rẹ̀ kó rẹ̀ sí àdánwò àti wàhálà tó ti yé yín. This is a gold tẹ́lẹ̀ ra gold yìí náà. Àwọn ọ̀rẹ́ mi kan náà wà, wọ́n máa rà kan lẹ́ni, wọ́n máa fi kan yí kan ni. Tó bá yá, wọ́n á fẹ́ wọ́n máa tà yẹn, wọ́n á tún lọ fowó kún kó tún fún yín ní another design. Ẹ̀ tún owó ibi ilẹ̀ máa tún fi kún o. Wọ́n ti lò yẹn bí ọdún kan o, ẹ̀tún ní yẹn á tún ti já kan, ti já kan, ẹ̀ tún lọ bẹ̀, ẹ̀ tún san owó, huge money, ẹ̀ tún san, ẹ̀ tún fi gba design mi. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi báwo náà ṣe wọ́n láwọn fi save owó ni. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi.
Ẹ̀rí lẹ́yìn náà ni ó máa ó ní à kán jẹ́ kóun wọ̀ bí ẹ̀ẹ̀mejì abẹ́ mẹ́ta.
Níta sí i kán lè mọ̀ pé òun lòún ní.
Tó tóun bá wọ̀ lẹ́ẹ̀kan, wọ́n máa fi pòun pé wọ́n ó yẹ kán tún rí lọ́rùn lẹ́ẹ̀kan sí. Ẹjọ́, ta ló ń wo gold kiri náà?
No.
Àwọn èèyàn bíi tiwọn náà ní ṣá.
Competition tán jọ ń ṣe ni nǹkan tán jọ ń ṣe, competition tán jọ ń ṣe ni ìgbà yẹn tán jọ ń gbé ni competition tán jọ ń ṣe náà fi ń sọ gbogbo nǹkan tán ń sọ yẹn náà.
Ẹ máa dé party gan, ẹ máa rẹ́ni tí ò wọ gold, ó máa dúró dáadáa tẹ́lẹ̀ gold
Kí ni? Àwọn tá ń ta rè, àwọn tá ń ta bó lè tẹ́tẹ́ gbé sí kí náà ti ń pè bá tiẹ̀ lọ ni. Ṣó ti yé yín? Bọ́ ẹlòmíì, àwọn náà ń kóra wọn sí wàhálà yẹn torí pé Ọlọ́run ò dá wọn láàmú.
Kóra wọn sí wàhálà o.
Àwọn náà kóra wọn, Ọlọ́run ò dá yín láàmú.
Mo réyàn kan tó lọ yá gold, ó wá sọ fún ní gold pé kó jọ kó má wọ gold yẹn mọ́, káwọn èèyàn má bàa mọ̀ pé kì í ṣòun lòún ní gold.
Ẹ tún gbọ́rọ̀.
Bẹ́ẹ̀ gbọ́.
Ìyẹn ní kí gold òun tó há, olóyè àṣẹ̀dí ẹ̀ sí mọ́mí ní Nàìjíríà gbé ẹjọ́ kó tó di pé wọ́n àgbà wọn ní gbé lẹ̀ mọ́. Mo ní ẹ lè gbọ́n sẹ́, torí tẹ bá lè gbọ́n ní mi rò pé ó yẹ kéèyàn kan tún wá lọ́rọ̀ gold tó ṣẹlẹ̀ sí gbogbo wa gbọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn kan tún gba gold lọ́wọ́ yín.
Ọpẹ́ jọ tó lọ, gold tí mò ń wò lọ́rùn ẹ̀ wá, mò ń bọ̀ wá gbà. Gold ọrùn yẹn, mò ń bọ̀ wá gbà.
Ta ló sọ̀rọ̀?
Èmi ni àwa ni.
Ìyálóde ló sọ̀rọ̀.
Sister, ẹ má sọ bẹ́ẹ̀ o.
Ah, ó ga o. Tó àwọn kan sì tún lọ yá gold lẹ́yìn tí gold yẹn ti ṣe.
Alẹ́ ẹlẹ́jẹ̀ jẹ́ wá sọ fẹ́ nìyẹn pé má lò lọ, má jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n lò ní jọjọjọ pé.
Ẹ jọ ń gbà tẹ̀mí tún fowó mi ra nǹkan tó nítorí wọ́n fẹ́ ya lò tó ní kémi má lò mọ́ tó tún fẹ́.
Ìwọ lọ́dọ̀ ìwà rẹ̀ wá rí bó máa há.
Ẹ jẹ́ n sọ nǹkan fún yín.
Wàhálà máa wá wà o.
Ṣe rí ibi tí wọ́n ti ní problem pẹ̀lú ọ̀rọ̀ ọmọbìnrin? Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Ṣe láwọn kan wà tá a máa ń bá rìn tán bold, tán bold, they have nothing but they are so bold. Ọmọbìnrin pẹ̀lú àwọn kákọ́ọ̀sẹ̀ yẹn kò ní nǹkan kan tó wọn, but ó bold. Bí bold tó bold yẹn, òun ló fi dominate gbogbo wọn. Ẹ rí i pé gbogbo wọn yẹn náà níṣẹ́ lọ́wọ́ tán ní gbogbo ẹ̀. And what kí ló dẹ̀ fà affect àwọn yẹn náà? Àwọn náà fẹ́ fame, fame tán fẹ́ lọ́dẹ̀ pé àwọn jọ ń lọ party, àwọn kákàsì kìíní kan, òun ni gbogbo tán fi bára wọn lórí ibi tó lọ kóra wọn sí nìyẹn. Àwọn kan ò lè bọ́ta o, àwọn tó bọ́ta nìkan lẹ rí yẹn o. Àwọn kan ò lè jáde pé ó jẹ wọ́n lówó, nítorí pé àwọn kan wà tó máa lórúkọ bíi tèmi àti yín báyìí sìn. Wọ́n ní ìṣó onú ẹ̀kú àmúmọ́ra ni.
Àwọn yẹn ti fi ṣe ìsọnù ẹ̀kú, wọn ò bí wọn dáa kán bọ́ta. Ọkọ ẹlòmíì máa ti pè pé tí ó jẹ́ tí mo bá ti gbọ́ pé
Oní gold gan, tí bá ṣe pé owó gold yẹn náà gara.
Ó ti yẹ yín, ọkọ ẹlòmíì àti pè pé tí n bá gbọ́ ìdákẹ́ tẹ̀ fi rí pé wọn ò sọ̀rọ̀, nítorí pé family ẹlòmíì ti wọ́ọ̀nù wọn wípé mi gbọ́dọ̀ gbọ́ anything o. Ta ló máa fẹ́ kọ́ máa dárúkọ ọkọ òun lórí social media, máa dárúkọ ìyàwó òun lórí social media, wípé no, wọ́n ní à ìyàwó ẹ̀, àwọn ọ̀rẹ́ á ti pọkọ pé à ìyàwó ẹ̀ náà máa ń drag báyìí, gbọ́ ìyàwó ẹ̀ náà fún lágbájá lówó, ìyàwó ẹ̀ náà yá lówó, ìyàwó ẹ̀ náà yá ń gold, ìyàwó ẹ̀ náà yá ń pátá. Ẹ mọ̀, ẹ jọ.
Ṣé àwọn pé gbogbo gold tó ń pariwo yìí, replica ẹ̀ táwọn èèyàn wá ń ṣò lórí àwọn tó ń ta gan tán wá gbé jáde lówó tí ò gara.
Lówó tí ò gara lórí ẹ abẹ́rẹ́ bá ti wọ́n máa ní wọ́n á nírin ilẹ̀ wọ̀ ni.
Èmi fi pé tó bá lọ ra gold, àwọn náà fi ń dewó pamọ́, fi ń kówó pamọ́ ni.
Ẹ mọ̀ wọ́n. Owó wèrè wo náà fi ń dè? Owó orí ibú wo náà fi ń dè? Ẹ̀ mọ́ dé wọ́n mọ̀ tọ́ra wọn jẹ.
Wọ́n á fi ká fi ṣakọ lásán ni, èmi máa lọ ra replica ẹ̀, má dẹ̀ gbé nǹkan mi náà sọ́rùn.
Jẹ́ ẹ̀ sọ̀rọ̀ kan fún ẹ, tán bá láwọn fi àwọn fi dewó mọ́lẹ̀, mo sọ fún ẹ, ó ní ọpẹ́ náà sọ́nsìn, tán bá fẹ́ padà lò ó, wọ́n máa lọ ń change ẹ̀ ni. Ṣó ti yé yín? Tán bá ti lò bí ẹ̀mẹrin, wọ́n á padà change ẹ̀, wọ́n á padà ẹni yẹn náà tún padà tà fẹ́ lòmíì, òun á tún fowó kún. Ṣó ti yé yín? Má ṣe jọ ń ṣe sí nìyẹn, so that wọn ò ní máa wọ the same gold all the time. Ẹlòmíì dẹ̀, àwọn mẹ́ta lè múra wọn lọ́rẹ̀ẹ́. Wọ́n ṣe ń ṣe ní wọ́n múra wọn lọ́rẹ̀ẹ́, wọ́n máa pín gold wọn lò. Tó lè bá lo titi ẹ̀ ní kínní, ẹlòmíì á lo titi yẹn ní òde tán, wọ́n á ti jọ pera wọn pé
Ìjọ tí kan bá dẹ̀ ti há báyìí.
Èso ilé wa há. Ní tó ṣẹlẹ̀ sílẹ̀ náà nìyẹn pé wọ́n ti jọ ń lo tó bá jọ máa lo gold.
Eléyìí ẹ̀ tá à ń sọ yìí ò wọn ò ní nǹkan tó ń yá lọ́wọ́ ẹ̀, òun ló ń yá kiri o.
Máa gbọ́ kákọ́ọ̀sì gbogbo wọn ṣe, bóyá bàtà lọ́wọ́ èèyàn kan, ó yá gbàṣọ lọ́wọ́ èèyàn kan, kákọ́ọ̀sì gbogbo wọn, ó ń re gbogbo wọn ní.
Àlọ́ tún ló yá wig gan pàápàá.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, òun ò ní nǹkan tó fẹ́ gbé lẹ́ǹtì ẹ̀.
Orí wọn ti bu àwọn òwárí kankan tí wọn gbogbo wàhálà tó ń ṣe kan ra.
Ara ò kò ní nǹkan kan tó máa gbé jáde ní tiẹ̀. Voilet gbogbo ẹ̀ ó gbà lọ́wọ́ gbogbo wọn. Ìborùn ó tún ìborùn ó tún gbà borùn.
Wọ́n tún gbà borùn gan pàápàá.
Ó tún gbà borùn níbi tó wọ́ọ̀sì dé. Ìborùn tán fi ń borí láì sálàjà.
Ẹ jẹ́ ń pa yín lẹ́yìn. Ṣé ẹ̀gbọ́n kan náà tó lọ sí African store, tó ra nǹkan tán, tó ní, "Ah, mo dẹ̀ gbàgbé wallet mi sínú kinní, ah, fóònù yóò dẹ̀ ṣe, ẹ wò ó, tí bá ti délé máa send ẹ̀ sí yín."
Olórí wọ́n pọ̀ bẹ́ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Ó tún rajà store.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwọn African store yẹn tiẹ̀ ti jẹ gbèsè tó pọ̀ nígbà tán tí nígbà tán tí gbọ̀n.
Ẹ wá rí torí torí Fame wèrè tó táwọn èèyàn mọ̀ yẹn, ó wá fi ń lu jìbìtì kiri.
Ẹ nà án so ń bò bá gbà lọ́wọ́ eléyìí, kò ní sanwó. Àwọn dáhùn pé ẹ lè sọ̀rọ̀ ẹ káwọn yóò ní belief pé bá sọ pé lágbájá wà ra nǹkan bí kò sanwó ẹ̀ ní belief náà tó lẹ́yìn máa fi pé tó lórúkọ tó bẹ́yẹn ṣe àpá àwọn eléyìí náà, ká ní kò sí evidence lọmọbìnrin yìí náà.
Ẹ jọ ṣe báwọn nǹkan náà fi wọ́n ṣàbàṣẹ́dọ̀.
Ó lè kọ́ lè bá wọn bínú sanwó yẹn. Àwọn yẹn á ti withdraw ambassador wọn.
Ó ga o.
Ṣe rí bó ṣe yẹ kó rí fáwọn yẹn náà nìyẹn. Tán bá
Irú iṣẹ́ tó ń ṣe, wọ́n ní tẹ́ ẹ bá gbé iṣẹ́ fún gan, tẹ́ ẹ bá ní party wà láyé aago 6 to 12 ní party o, wọ́n ní kò bá di 11:30 ló máa tó dé.
Kí ló wá kù mọ́ party?
Ó sú mi o.
Nítorí yẹ àwọn yẹn ní orúkọ wọn ń wá kinní kan ní orúkọ wọn.
Àìmọye party tán ní ò tiẹ̀ ní yọjú sí rárá, kò dẹ̀ ní sanwó padà.
Ó dẹ̀ ti bà gbogbo ẹ̀jẹ̀ ń sìn. Bèbí kan pè sórí show wa tíyẹn ló ń gbé party fún náà, ó lóun ní kó má wà mọ́ ni ó ló padà yàwó lọ́wọ́ òun.
Bẹ́ẹ̀ni, mo rántí. Ogun èṣù gbígbẹ.
Gbogbo gbígbẹ gidi ni. Ó yáwó lọ́wọ́ òun, kò sanwó òun. Ó sọ fún pé òun ò ṣe party mọ́, kówó òun kówó òun. Àbí lẹ́yìn owó tó charge rẹ̀, ó tún padà yáwó lọ́wọ́ ẹni yẹn. Tó ti yé yín? So ó wà bẹ́ẹ̀. So àwa ní ká mọ̀ wọn ara wa bọ́. Nǹkan tá a kan mi kò fẹ́ ká sọ̀rọ̀ lé lórí òun náà lẹ́ni wèrè tó aláṣọ kejì tóun pe àwọn kan bó pè bí òpè Lóòótọ́, wèrè aláṣọ gidi ni o, tó lè pè sọ̀rọ̀ nǹkan bẹ́yẹn jáde lẹ́nu, ó dẹ̀ pé lọ́mọ Yorùbá.
Wèrè aláṣọ.
Àwọn tó nílẹ̀ Yorùbá gan wà láwọn á gbé ẹ ṣépè, wọ́n á gbé ẹ ṣépè gidi, torí pé gidi ló máa gbà for you to come out and be saying that dirty thing.
Lẹ́ni tó ti jáde, ẹ mọ iye èpè
tó ti gbà tó ti yẹ. Tó ní kálukú ló ń forí jágbó kiri pé kọ́lọ́hún kókó ṣáà, kọ́lọ́hún ṣáà kóun ráàánú gbà. Wọ́n wá jáde, o lè la gbogbo ẹnu ẹbí ẹnu wèrè yẹn láti máa fi sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. Ìgbà tẹ́ ń yáwó lọ́wọ́ yín, ṣàmọ̀ gbà yẹn ni. Gbà tẹ́ ń gbà kan lọ́wọ́ ara yín ṣáà wà ń bẹ̀. Ẹ wá bọ́ social media ń sìn, ẹ wá ń da ẹ ń da afẹ́fẹ́ láàmú, ẹ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó.
Ibi kankan ló jọ pa yín pọ̀, nǹkan ló jọ pa yín pọ̀ náà. So èmi ò mọ̀ tó bá wọn kò bá lè bùyàn, má wulẹ̀ yáyàn kélé náà kó jẹ́ of every one of us. Tá a bá ti mọ̀ pé a lè bùyàn ní nǹkan, ẹ má jẹ́ ká yáyàn. Ìbá àṣowó, ìbá àṣàṣọ, ìbá àṣe gold wèrè tẹ́ ń gbé káàkiri náà, ẹ bá ti mọ̀ pé ẹ lè bùn wọn, ẹ má wulẹ̀ yá, ẹ má wulẹ̀ yá gold, ẹ má wulẹ̀ yá aṣọ. Tó ti yé yín, ẹ má eyé dá wàhálà, torí wàhálà lẹ̀ ń dálẹ̀, ẹ̀kàn ń dàgbòrò láàmú ni.
Àwọn wèrè tí nǹkan tí wọ́n nínú ò tẹ́ wọn lọ́rùn, ẹ já sọ fáwọn náà kí nǹkan ní máa tẹ́ wọn lọ́rùn.
Ṣe rí, a ti sọ̀rọ̀ yẹn kọjá nígbà tí case wà, tí case ti bẹ̀rẹ̀ láti mú bọ̀ màmá tí a ti sọ̀rọ̀ yẹn kọjá nígbà tí case bẹ̀rẹ̀ láti sọ kọjá. Ṣùgbọ́n àwọn tí wọn ò ní tẹ́lọ́rùn yìí náà, ẹrú eléyìí báyìí sẹ́ mọ̀ pé ọ̀rọ̀ eléyìí kò mi rẹ̀ pé woman yẹn wà okay, she's not okay. Tó bá pèèyàn lábì fúnra rẹ̀, èèyàn máa ń pà fún èèyàn mọ́ ni. Ṣé wọ́n ti pè ẹ́ tẹ́wù dáhùn nọ́mbà wọn yẹn ti call ẹ̀ out, eléyìí call ẹ̀ out, tó ń call ẹ̀ out bọ́ síbẹ̀ náà kò mi rí kò rò pé kò tiẹ̀ rí bí anything, bóyá ó dẹ̀ ń fi akọ gbé ni o, because I just don't know, bóyá ó kàn fakọ gbé ni ẹgẹ́ bọ́rọ̀ tí dáàdì.
Ó máa rí òun fakọ gbé.
Ó fakọ gbé
ó ṣe bí ẹni pé màá fi wèrè pọ́ọ̀tì wèrè.
Èmi rò pé ọ̀rọ̀ ẹ̀ dàbí àwọn ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó ń lo oko olè ni.
Then tẹ́ bá wò ó.
Ah, wọn ò lè mójú kó tó ń rówó àwùfowó fà àti mójú kúrò ń bẹ̀.
Fìyà. Then I don't know. I don't see Èmi ò tiẹ̀ rò pé mi ì tiẹ̀ rò pé ó wà òkè, mi ò rò pé ó wà òkè.
Ẹni tí jìbìtì ti mọ́ lára.
Ìgbà Wọn ò lè gbéṣẹ́ fún tó fẹ́ gbé fẹ́ sùn pẹ̀lú gbogbo tó bá rẹ̀ dé tó fẹ́ gbéṣẹ́ yìí, lè gbéṣẹ́ rẹ̀ lè pè ká gbéṣẹ́ fún.
Wọ́n ní wọn gbéṣẹ́ fò mọ́. Iṣẹ́ mélòó dérò ní?
Jẹ́ ẹ̀rẹ̀ wá mọ̀ pé àwọn tó já àwọn ọ̀rẹ́ tán jọ ń ṣe wèrè yẹn tán tó máa dúró tì náà, tán máa náà fẹ́ àwọn tẹ̀ ń fún lówó, àwọn ń bò láṣìírí, wọn ò lè fún ẹjọ́ oṣù kan lọ. Ẹ wọ́n yẹn ó máa tó su, ó máa tó fìdí jókòó síbi kan sìn. Ẹ lọ kọ̀rọ̀ tí mo sọ lẹ̀ lẹ́yìn, torí pé àwọn wèrè bí ẹgbẹ́ kan, ẹ lọ tó bá wo comment, tó bá post báyìí, máa ráwọn ọ̀rẹ́ ẹ̀ náà máa níyà kinní kan, move on, yà sí kinní kan, we dey your, we get your back, we dey your back. Máa kàn wò pé ṣé wèrè lẹ́yìn yìí náà ṣá pẹ̀lú òṣìdẹ́jọ́ ń ṣe yìí. Àwọn mo dẹ̀ mọ̀ pé wọn ò lè ṣe kinní yẹn, kò lè last tó bá máa fi máa tó bí ọjọ́ mélòó kan, bí oṣù mélòó kan báyìí sìn, nígbà tó wó bá tó wó mọ́.
Àwọn ọ̀rẹ́ tẹ́ ń sọ yìí náà, ṣe bí àwọn obìnrin ìjọba náà ń ṣe fún wọn dénú wọn ni.
So that is it. So gbogbo àwọn yẹn náà, wọ́n lè jẹ́ àwọn yẹn tẹ̀lé láṣìírí lọ́wọ́ ẹ̀, kò jẹ́ pé bóyá àwọn yẹn láṣìírí lọ́wọ́ ẹ̀ tán wò pé kó má gbé àṣírí àwọn bọ́ta. Àwọn tó kù lẹ́yìn ẹ̀ náà nìyẹn, àwọn tó kù lẹ́yìn ẹ̀ kò yẹ ẹ̀ lè responsible person kan kó máa side ẹ̀ bí nǹkan tó ń ṣe dà dó tabaníkà bẹ́ẹ̀. Òun ni òun gangan ni òun lọ̀rọ̀ yìí gbèrú jù bọ̀wọ̀ yẹn tó kàn lọ bọ́ta tó lọ sọ dáadáa wòye lẹ́nu nìkan ni. Bìkọ́ tó bá jẹ́ pé o ti jókòó, tó ti pa àwọn tẹ́jọ́ tí kọjọ dà pọ̀, ó dá o, mi ní mi fún yín lówó yín o, mi ní mi fún yín ní nǹkan yín o, báyìí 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 ni màá ṣe san. Àti sẹ́yìn bá wọ iṣẹ́ tá a láǹ ṣe nílùú iná, bí iṣẹ́ kí ló lóun ṣe, olóhùn ṣiṣẹ́ kí ẹ̀ tó bá jókòó ti ṣe kí ẹ̀ gan, tó bá ṣe lójú àmì, tó bá fàṣẹ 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 dáadáa, wá sanwó wọn fún wọn náà, wá sanwó wọn fún wọn. Ṣùgbọ́n flamboyant life tó ń gbé káàkiri, ìgbẹ̀yìn tọ́lọ́hún òdùnú tí ń jẹ ṣúgà lọ́rọ̀ rẹ̀, ẹ̀bùn jẹ́jẹ́ náà yóò padà pa, torí pé iṣẹ́ tó ń ṣe òká nǹkan tó ń pe rẹ̀ nítorí tẹ́ ẹ̀jẹ̀ lẹ́ ń pera yín káàkiri, òun ló fa wèrè wèrè, òun ló fa gbogbo òṣì tẹ́ ń ṣe káàkiri. Tó yẹ pé tó ní value, tó dé tó mọ̀ wọn ara ẹni mi rò pé ó yẹ kó dé level yìí, kó yẹ kó dé level yìí náà. Àbí ẹni agbára rẹ̀ ò bá ká gold, oríṣiríṣi pàǹdà wàá ti lọ tọ́kọ́ tó mọ̀ pé pàǹdà ló lò ó ti ẹ̀ who anybody. Ṣé wọ́n fẹ́ fà láṣọ padà ni? Ń bóyá pé competition wèrè lẹ́ ń ṣe káàkiri, tágbára yín ò kálẹ̀ ń bá káàkiri. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n lè fẹ́ láṣọ ni pé ṣé gold ló wọ̀ ni àbí pàǹdà ló wọ̀? Kí ló kan anybody pẹ̀lú gbèsè ayé ẹ̀? You owe anybody no explanation, but torí pé ẹ ti máa ń ṣe kọjá ara yín bẹ́ẹ̀ dé party, ẹ̀yin lẹ́mọ̀.
Ọ̀rọ̀ tẹ tó ń sìn yẹn.
Yes sir.
Èmi ò bóyá torí pé èmi gold àti gold, tí o bá múra, tó bá fine, kò pọn dandan, kò sẹ́ni tó máa yọ gold lọ́wọ́ ẹ̀ tó máa lẹ́jà lọ wí ẹ̀ ṣé original ni àbí fake. As long as you look good.
Ah, lady ẹ sister BJ ti wọlé o. Sister BJ àti ń wáyé látàtàárọ̀ o. Ọ̀rọ̀ kan wà tá a dá dúró dé.
As long as you bá look good, kò pọn dandan pé you have to like o gbọ́dọ̀ ẹ mọ̀, I don't know, but nǹkan tó mi èmi gan tí mo tí ò yẹ pé èmi gangan ló involve, mo pity ẹ because God have helped you to get here and you have your brand, you are pushing it, you are doing. In fact, ọjọ́ tó kọ́ mi dẹ̀ nípa wí àwọn àtàwà níbí, a máa close mọ́ dáadáa tí yẹ pé a lot of people talk about that, like she's a blogger, she's a party blogger, and you are doing good. Nǹkan tí ó
Làbó òṣìbọ́ òní sister mi.
Nǹkan tí ò tó nǹkan, ó wá fi mess yẹn up.
Ó mess ẹ̀, ó mess ẹ̀.
Báwo lè fẹ́ survive?
Ó mess ẹ̀, ó mess ẹ̀.
Meanwhile, òyìnbó náà lè rí onípò ní marital issue tó yẹ pé ó sì wà ń bẹ̀ lọ́dọ̀. Báwo ló kó ẹ̀gbọ́n ṣe? I don't understand.
A lot of things I don't understand how this woman, I don't know.
Ẹ mọ̀ pé kọ́rọ̀ gold yẹn, kọ́rọ̀ gold tó ṣẹlẹ̀, ẹni pé ojoojúmọ́ ló máa ń ṣe ṣòfò ọkọ ẹ̀ àti girlfriend ọkọ ẹ̀, lá máa bú yẹn, lá máa bú, lá máa ṣe yá máa àlákà máa lá máa bú máa yẹn. Ṣé ẹ̀rí kó ṣe ṣòfò yẹn mọ́ báyìí bó kò rojú ráyè tẹ́ni yẹn gan-an?
Àwọn ẹ̀kọ́ máa fi yọ́ máa fi ṣe ẹ̀yẹ́ ní àyíbá.
Ẹ wọ́n ṣe ní ṣe yẹ̀yẹ́, wọ́n ṣe yẹ̀yẹ́ náà. Òun ló fi rẹ̀ ṣẹlẹ́yà, òun ló ṣẹlẹ́yà, ló gbé rẹ̀ síta, ló ṣẹlẹ́yà, ló ṣẹlẹ́yà ẹlẹ́yà àárọ̀ kùtùkùtù ló dẹ̀ ń ṣe gan, kì í ṣe tọ̀sán.
Ibi tó bá lè lọ, àwọn èèyàn Ọlọ́run ní àwọn fún ní spirit yẹn, kò sẹ́ni tó máa meet yẹn. People love her, I'm telling you. Tẹ́ bá meet mọ́mí pé tẹ́ bá meet personally, she has that friendly, that I get it. I don't know, maybe èmi ò lè sọ pásá sí nínú because ó ti ní something like that has already happened before, so èèyàn tí ó bá ti èèyàn tí nǹkan tí ọba ti tẹ́ lọ́rùn.
Ojú kòkòrò ni, kì í ṣe àṣà sí o, wọn ò ṣàṣì wọn, ojú kòkòrò ló bá wọn
Ojú kòkòrò ni. Ẹ dákun, ta ló ráyè tètè fẹ́ máa ṣàṣì? Ojú kòkòrò ló bá débẹ̀. Ó ti ń gbé life yẹn kó tó kò náà ìjà ṣe mọ̀ pé kàtọ́ kọ́ bẹ̀rẹ̀, ọkọ ẹ̀ náà pé yẹn sọ fún pé nínú kó mú life tó fẹ́ máa live yìí àtòun, ó dẹ̀ níyẹn lòun fẹ́ mú, life yẹn lòun fẹ́ mú. Òun lọkọ ẹ̀ ṣe fi sílẹ̀ náà ṣe mọ̀ náà. So náà wàá dáǹsìn olófi jẹ́ pé tọkùnrin ò bá ti jẹ̀bi obìnrin, kò sí ni alábùkù ẹ̀dá ni bó ṣe wà yẹn. Òun ló ṣe ń fi rẹ̀ ṣẹlẹ́yà káàkiri. Ẹ̀rí pé kò tiẹ̀ fíìmù, kò tiẹ̀ jọ nǹkan kan lójú ẹ̀, bí ẹni pé ìgbé ayé tóun ń gbé yẹn, báwọn yẹn, gbogbo ẹnu tó kún yẹn báyìí, kò rí bí anything, kò ríro, kò ní ròònù kankan. Ẹ̀ tó tún ṣòṣì yẹn, ó tiẹ̀ rò pé kinní kan ni, ó tiẹ̀ rò pé ice water ni, ó tiẹ̀ rò pé kinní kan ni, ó rò pé chocolate ni. Ẹ imagine, ẹ wá fún torí ọ̀rọ̀ títí ẹ báyìí, ẹ tún wá fi ẹ fi ti fi yín, ẹ fi kó bẹ́ẹ̀ lómi pẹ̀lú gbèsè ayé wèrè tẹ́ ń gbé káàkiri yẹn. Wàá fi gbèsè ayé títí ẹkẹ tó fi bá ayé tẹlòmíì jẹ. Ṣáwọn èèyàn ní gbé wọn wà ní gbé yín ṣépè? Àwọn èèyàn á gbé yín ṣépè náà, wọ́n jọ gbé yín ṣépè àti wà àtẹni wèrè gidi tẹ́jọ́ ń ṣe, tẹ́jọ́ ló ń pe kinní káàkiri, wọ́n jọ gbé yín ṣépè ní, kò sí wàhálà. Ẹ user 29 ṣe wà ń bẹ̀, user 29.